Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so that you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretful comment. Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Àwa yóò yọ àlìkámà, àwa yóò yọ èpo nínú àlìkámà. Ṣé mọ̀ pé èpo nínú àlìkámà wọ́n ti ń yọ díẹ̀díẹ̀ láti bí some months back, tó ti ń yọ
Ariwo wà ń bẹ̀ yẹn. Ariwo wà ń bẹ̀ yẹn. Wọ́n lùlù.
Ọ̀rọ̀ tó ń sọ àmọ́.
èpo nínú àlìkámà láti bí some months back. Ṣó yé yín? Èmi bẹ Kúdí, gbogbo nǹkan tó wà nínú ẹ̀ kó sọ, tó bá dẹ̀ wùn kó má sọ. Èmi ò kàn fẹ́ kí wọ́n tún linger gbogbo eléyìí wọ 2025. We want a new chapter in 2025. We want real justice for Mohbad in 2025. We want to start seeing the work of San Shitu. A fẹ́ bẹ̀rẹ̀ sí ní rí iṣẹ́ San Shitu come 2025. Ẹjọ́ wẹ́wẹ́ story Adélábù Tapanlárí ó ti sú wa lórí ọ̀rọ̀ justice for Mohbad yìí. Tó bá yẹ pé Kúdí àti ọmọdé yìí K-Crown wọn ò ní issue ni wọ́n yìí máa ṣe bottled up according to her secret, secret tí ò ń jẹ́ secret tó kàn ẹ́ pẹ́jọ́ wẹ́wẹ́ lèmi rẹ́ léyìí sí. Èmi ò rí nǹkan kan mú jáde, just as G-Babe bọ́yẹn sọ, èmi ò rí nǹkan kan mú jáde nínú ilé. Ṣòye yín? But at the same time, a tún rí àwọn nǹkan kan mú jáde láti wà a bit conscious of some certain things. Lawyer Odumosu was indicted in so many ways, you understand? And at the same time, àwọn kan wà tá à ń fojú jọ wípé wọ́n represent the true justice for Mohbad was indicted. Madam Comfy, blogger ni, or should I say analyst ni. Ẹ mọ̀ later, tẹ́ bá farabalẹ̀ tún listen sí nǹkan tí Kudi sọ, ẹ lè mú àwọn nǹkan kan jáde nínú ẹ̀. Mi ní so much, but ó yẹ kó yé yín àwọn kan tó ń fojú jọ justice for Mohbad. Gbogbo ẹ̀ náà ló ń play out lóríṣiríṣi lóríṣiríṣi tá a rí. Mo wá fẹ́ sọ kankan lórí platform mi, Madam Comfy. Ẹnìkan wà tó wà lórí social media nígbà kan tí mo miss gan-an, tó jẹ́ pé tó bá jẹ́ pé ó wà lára, ó ní opportunity láti jáde sí social media limelight again. Ṣé ní gbogbo à ń ṣe analysis online yìí, ó máa ti lọ sí Èkó. Mo fẹ́ lè ní àti rí justice for Mohbad. Ẹ guess ẹni náà, Madam Comfy.
Ṣé kìí ṣe Dáńkú?
Guess ẹni náà.
Ṣé kìí ṣe Dáńkú? Ṣé kìí ṣe SOJ?
Dáńkú náà ni.
Sọjí ọlọ́wọ́ gbọgbọrọ.
SOJ, Sọjí ọlọ́wọ́ gbọgbọrọ. Oh
Oh, don't worry, it's okay.
No.
Oh, thank you.
Kì í ṣe pé mo fi àyè sọ ìdẹ̀ ṣe é pé bóyá ìwọ́n fi wọ́jú rere ẹ̀ tí Sọjí ọlọ́wọ́ gbọgbọrọ bá wà ń ta ọ̀rọ̀ ẹ má ṣe mistake kọ́, mo mọ nǹkan tí mò ń sọ.
Ẹ má ẹ lè ẹ jọ ẹ má ṣe mistake gbà mí. Sọjí ọ̀hún gan jáde recently. Adamoláyínká. Ẹ dúró, Madam Ọláyínká.
Sọjí máa jáde, ó máa wá justice tẹ̀ ń wá yẹn níbi tó bá sọnù sí,
Ẹ ní sùúrù.
Network Network
ó máa wá jáde.
Sọjí sì condemn bàbá. Ó wà lórí Facebook account ẹ̀ tó sọ pé bàbá
Ìgbà wo ló condemn? Àmà ìrí kó sọ̀rọ̀ rárá rárá.
Mo sọ̀rọ̀ ó.
Àmà ìrí kó sọ̀rọ̀ rárá rárá, kó máa sọ̀rọ̀.
Update wà lórí
Màá send
Nígbà wo update?
Ọláyínká, Update wà lórí kíní ẹ̀, update wà lórí
Ó ó ní bàbá kò kọ́ ọmọ ẹ̀ gbowó ni.
Bẹ́ẹ̀ ni, update wà ń bẹ́ẹ̀, ẹ gbàgbé Sọjí.
Báwo ni ẹ ṣe fẹ́
Ẹ má máa rate àwọn èèyàn.
Àbórí ẹ̀.
Ẹ lè sọ pé bóyá ó lè wá nu kínní nǹkan, bóyá fọ́tọ̀ níbi tó máa fèsì.
Ẹ gbàgbé Sọjí, ẹ jẹ́ àṣọ. Sọjí wẹ́dà ní Sọjí.
Mo rí ní Mo fojú ara mi rí bàbá fi òkú ọmọ ẹ̀ gbowó ni.
Ẹ̀jẹ̀ rí sọ náà, ó lè jẹ́ pé Wùmí ló máa follow. Anyway, èmi ò tẹ́ ẹ rí mọ́.
Màá send ẹ̀ sí Madam Comfy.
Tí bá fẹ́ rí any update nípa ẹ̀, máa ti rí lọ́dọ̀ Láyọ̀, but àwọn yẹn ò ń gbé anything nípa ẹ̀ mọ́. Wọ́n ti rí bí dead tó yẹ
Orí péjì ẹ̀ gangan, orí péjì ẹ̀ gangan lèmi ti rí i. Màá send ẹ̀ sí Madam Comfy.
Ẹ wọ ẹ Sọjí lẹ̀.
Orí péjì ẹ̀ gangan.
Àwọn tó ń bá wa ṣe náà, Ọlọ́run ló ń bá wa ràn wá lọ́wọ́. Sọjí wo ni ó lè mọ́jú
Ṣé wàá rí, ẹ jẹ́ ká wá fi ti Sọjí sílẹ̀. Ṣé inú ẹ̀ rí nǹkan tó ń ṣẹlẹ̀ láti bí October ni? Jẹ́ pé revealing, revealing. I'm talking to my people online. I'm talking to my friends and we are having on a program.
Where's your friend?
On it. Let me finish what I'm doing with them, please.
It's fine.
Yeah, let me finish. So ẹ̀yin ò rí wípé Whether Sọjí ọ̀nà Sọjí pé ká fi sílẹ̀, àwọn nǹkan kan tó ń reveal láti October up till now, ṣé ro báwa là ń ṣiṣẹ́ yẹn ni? Àwa kọ́. Mohbad sọ pé òun máa fún wọn ní pressure. Ṣẹ́nu lásán lè rò bó já ni? Ṣó yé yín? Ṣé rí àwọn Adélábù Tapanlárí story? Ẹ jẹ́ kán túbọ̀ sọ story wọn, ẹ jẹ́ kán sọ tinú wọn, kí ni wọ́n lè yọ, bóyá kùn tó tóbi díẹ̀ yẹn á lè fọn díẹ̀. Ẹ jẹ́ kán sọ tinú wọn. Tí wọ́n bá dẹ̀ láwọn ò sọ pé ọ̀rọ̀ ọjọ́ mi k'anybody má gbẹ́jọ́ wẹ́wẹ́ òṣì wá ní 2025. Àwọn ò fẹjọ́ wẹ́wẹ́, wàhálà tiwọn nìyẹn. Nǹkan tó ń jẹ òun ló yó wọn. Ṣòye yín? Nǹkan tó ń jẹ gidi gan. Bí ọ̀nà àdúrà tá à ń gbà, tá à ń intensify sí lọ́dọ̀ Madam Rich Grace, gbogbo àdúrà tá à ń gbà lóríṣiríṣi tó ṣe máa come to pass, ó ń ṣe o, because prayer is just like a bank store. Tó bá bẹ̀ sí ní ṣe ẹ̀ǹgbà míì, ẹ̀ máa wò pé ah, ṣáwọn prayer yóò ṣe ni, but Ọlọ́run máa jẹ́ kó ṣe in a different way táwọn ò wojú sí. Ṣòye yìí? Ẹ jẹ́ ká wá fi ọwọ́ lẹ́rán, ká túbọ̀ ṣe sùúrù. Àwa tá a jẹ́ justice for Mohbad nítòótọ́, ká má yẹsẹ̀ bá a ṣe yẹsẹ̀. Madam Jibe, mo fẹ́ fi àsìkò yìí kí yín for all you've done in this justice for Mohbad, for all you've done, the likes of Yeye 70, Yeye Tunde, Madam Comfy and everyone. Torí bí tí mo wà yìí, mi ò lè sọ̀rọ̀ púpọ̀. Ṣòye yín? Èmi náà kíra mi. Ṣòye yín? Bọ̀ ká dúpẹ́ fún Ọlọ́run pẹ̀lú gbogbo kíní ìṣe ń wá. Tó bá ń Kúdí kó sọ̀rọ̀, tó bá ń kó má sọ̀rọ̀, ó kù ó kù. But ọ̀rọ̀ tó fẹ́ sọ ní ọ̀dọ̀ títí tèmi o, èmi ò mọ anybody o, kò hold water lọ́dọ̀ èmi, kò hold water. Nǹkan tó bá máa mú justice fún Mohbad làwa ń fẹ́. Gbogbo nǹkan tó jọ ṣẹlẹ̀ láàrin gbogbo wọn, ó kù wọn, ó kọ lọ́hùn. Ṣòye yín? Gbogbo eyín náà chọ kò mú fún Kẹ́mi ẹ̀ kó ẹ̀ bíjè bíjà ní ẹ búhun dáadáa, ìṣẹ̀ṣẹ̀ máa búhun, kò ń wò yín. Tó bá ń wò yín ni ló máa move ẹ̀ and neat yín, ò ń ṣe big deal. But ẹni tó bá ń ṣe kó bẹ̀rù Ọlọ́run. Gbogbo nǹkan tó oníkálukú ti ṣe lórí justice for Mohbad yìí, oníkálukú ẹ̀rí ọkàn báyìí á máa jẹ́ wọn. Àwọn náà bímọ. Ẹni tí ò bá gbàdúrà kọ́mọ 26 nínú àwọn ọmọ ẹ̀ kó fò ṣánlẹ̀ kó kú ló máa allow gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Wọ́n mú àṣírí, wọ́n dẹ̀ ń da bàbá yẹn ríboríbo, all in the name of bàbá yẹn is vulnerable, all in the name of mélòó ni bàbá mọ̀ nínú ọwọ́ ọ̀tún sósì when it comes to education. Ẹ̀yin tẹ́ wà expose, ẹ wá one way or the other, ẹ wá twist justice for Mohbad, ẹ sọ di owó, ẹ sọ di interest, logic interest, ẹ tọ́ di. Why are we like this? Báwo làwa Yorùbá ṣe ń ṣe báyìí torí Ọlọ́run? Báwo la ṣe ń ṣe báyìí? Ẹ jọ ń torí Ọlọ́run, ẹ dey change for good. Wọ́n tẹ̀lé ráwa Yorùbá pé a ṣe ipa tó dáa ní ipa tó dáa nínú ilé ayé ara wa, àfi bí àbòsí, ìsọkúsọ, tẹ̀m̀bẹ̀lẹ̀kun, àfẹ̀mí àfẹ̀mí, mo fẹ́ gba glory, èmi ni mo fẹ́ gba glory ẹ̀. I can see the bitterness in Kudi today. She's so bitter. She's just beating out bitterness. All in the name of it's me that did this, it's me. Baba cannot say it's me, it's me, it's me. Kí ló dé? Kí là ń bá ká? Wá kí là ń bá ká? She's a mother and she's somebody's wife. How will she continue behaving like this? Tó bá jẹ́ pé interest tó ní, bàbá dẹ̀ sọ ń sìn yìí, á ní ká mórí wá ká fẹ́ rùn lẹ̀. Abọ́dà nígbà tó yẹ pé odidi tó pera wọn ìyálé ilé tàtí ó bí ìyálé ilé tí ń gbé tattoo sí apá, gbé tattoo sí gbogbo ẹ̀. How will she be able to use her brain to reason? You understand? So another to allow mommy whatever me mommy tó jẹ́, so that she can drop her own submission as well. Ọ̀wọ̀nba náà la máa sọ, because in my own kí n kàn kíra àwọn ẹ̀, èmi ò rí nǹkan tí Kúdí sọ o. Èmi ò rí ẹjọ́ wẹ́wẹ́ Adélábù tapanlárí lèmi kàn rí.
Mummy Ìlérí.
Gbogbo ẹjọ́ tó rò dé ni.
Mummy Ìlérí o, mummy Ìmọ́lẹ̀.
Madam Comfy. Mummy Ìlérí.
Mummy Ìmọ́lẹ̀ lórúkọ wọn.
Mummy Ìmọ́lẹ̀. Over to you, ma. Ẹ ṣé gan ni, ma.
Ẹ ṣé.
Madam Comfy, ẹ ṣe mí ní favour kan.
Ẹ ṣé gan ni, thank you.
Ẹ yọ mí torí mo wà lẹ́nu iṣẹ́. Ẹ yọ mí kí n bọ́ sí comment section padà.
All right. Mummy Ìmọ́lẹ̀, kalẹ́ mà.
Ẹ kalẹ́ jàre.
Yes ma.
All other panelists, ẹ kalẹ́ o, and commenters.
Ẹ kú àtàárọ̀, torí kínní ti bẹ̀rẹ̀ sí i, ó dàbí pé ṣé nǹkan bíi 12 lọ́dọ̀ wa kọ́ ni Kudi ti bẹ̀rẹ̀ gbogbo rándanràndan tó ń ṣe. All I know is that Kudi ò ní direct information, third hand information ní gbogbo nǹkan tó ń kà jáde. Ó dàbí pé K-Crown ló ń fún ní gbogbo àwọn information yẹn pé òun bá Spending sọ̀rọ̀ wípé òun bá Spending sọ̀rọ̀ yẹn, irọ́ ló kọ́kọ́ wá pa fún wa, ó wá gbé wa ní òjé ni. And why tó ń ṣe gbogbo yẹn, àgbàlagbà láìṣọmọ kékeré, a fool at 50, kó wá máa sọ fún wa pé "Ah, ọ̀rọ̀ tí mo gbọ́ lẹ́nu Spending lónìí, ah, ó lágbára, àwọn ọmọ yẹn wọ́n tọwọ́ wọn bọ nǹkan tí ò yẹ kán tọwọ́ wọn, whereas ìwọ kọ́ ló bá Spending sọ̀rọ̀." Ó wá dìgbà tó sọ pé wọ́n fẹ́ sue ẹ, ó wá bẹ̀rẹ̀ sí í ṣe wọ̀nrànwọ̀nràn lórí social media, because wo nǹkan tí mo rí tó ń ṣe ìsìn, damage control ni. Tí ò bá sí pé ìjà gba àárín òun àti K-Crown kọjá àti pọ́nà máa sue ẹ̀, she wouldn't have come out to say all this now. And I can see her that she's evil and very wicked. You have had so many things. You have had so many confessions about how Mohbad was killed. O dẹ̀ keep ẹ̀, o dẹ̀ ní oníkùn tó gbé nǹkan sí, tí wọ́n ń gbé nǹkan sínú. Irú ìgbékúgbé wo ló ń gbé sínú lórí ikú ọmọ? BJ tó wá sọ̀rọ̀, ẹ wá sọ di aláìda, ẹ ló ń sọ̀rọ̀ jù. Ṣé gbogbo wọn tí BJ ti sọ kalẹ̀ náà kọ́ ni wọ́n gbé sínú tó sọ pé inú ẹ kún fún ọ̀rọ̀ ò fẹ́ sọ? And it is too late for you now coming out to see all this rubbish, because we cannot even thank you. The only thing we can do now is to castigate you and to tell you that you are a wicked person. Òun sọ̀rọ̀ bí ìgbà tó yẹ pé wọ́n ló kó justice for Mohbad people. Who are you? You just have the opportunity to be coming on live and people to know you as a blogger. There are so many people that are very much educated than you that can as well come out and do all these things that you are doing. Ó dẹ̀ wá bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ pé àwọn rándanràndan náà kú ní justice for Mohbad, àwọn kìnnì kan náà kú ní justice for Mohbad. Akudi, that is too much of you. We have many educated people that are even better than you in this justice for Mohbad, and they have been helping. But ṣó mọ̀, wọ́n lè má ní opportunity láti gbọ́. So wàá lè ti torí pé o ní opportunity kó wá máa render everybody useless, which BJ can never do. And that is why I respect BJ 100 times far better than you, Kudi. BJ will come and say it as it is. Gbogbo wa dẹ̀ máa understand where we are going. Ìwọ wá fi ọ̀rọ̀ sínú, ọ̀rọ̀ ọ̀rọ̀ ó fi sínú until ìgbà tí K-Crown tó tẹ̀ sí ẹ lójú. Ìgbà yẹn ló tó mọ̀ pé gbogbo ọ̀rọ̀ tó fi ń pamọ́, ó yẹ kó wá sọ. Ó wá ń condemn K Crown sí. Why tó condemn Kàrímọ́ tó ń búyàn káàkiri? Mélòó ni K-Crown tí bu ẹ ní ìsinyìí tó ti bọ́ síta, tó ti bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ ọmọ tó fún lóúnjẹ, ọ̀fà ni, igbá ni, àwo ni? Anyway, mi ò kọ́ ẹ jẹ́ ṣá o, but nǹkan tó kàn ń dùn mí ni wípé ẹ gbọ́ irú pé Wùmí ló la nǹkan mọ́ Mohbad lórí, gbogbo yín dẹ̀ gbẹnu dákẹ́ síbẹ̀, ẹ lè sọ síta. Ilé ayé máa le o. And the worst thing, Wùmí, ah, you now come out, ó pààyàn, ó wá tún fẹ́ máa dà á, because mo tiẹ̀ fẹ́ pa ti Kúdí yẹn ti for now. Mo fẹ́ lọ sọ́dọ̀ Wùmí. Wùmí, ó wicked o, and o ò lè ṣe oríire nítorí pé Ọlọ́run Elédùmarè, ìpakúpa náà máa pàwọ́ náà, torí pé I'm so bitter láti gbọ́ wípé ó gbá nǹkan mọ́ ọmọ yẹn lórí, ó dẹ̀ pàdánù nítorí pé ó sọ pé kẹ́ wá lọ ṣe DNA ọmọ tó wà lọ́wọ́ ẹ̀. Ó dẹ̀ wá ń ti ọ̀rọ̀, ó wá ń sọ pé ẹnìkan ló pa á, ó ní ẹ̀mí Prime Boy ló pa á, ó ní ẹ̀rí tó gun ní nǹkan, ó ní nọ́ọ̀sì ló pa á. Wùmí ò kì í ṣe ọmọ ẹ̀dẹ́ èèyàn o. Àwọn kan dẹ̀ ń tẹ̀lé irú wọ̀ yìí.
Ǹjẹ́ gbogbo àwọn tó ń tẹ̀lé ẹ tán dẹ̀ ń sọ pé bóyá wọ́n ń support ẹ, àwọn náà máa jèrè gbogbo iṣẹ́ ọwọ́ wọn yìí, because ọmọ òkú máwọn náà lójú ni, kì í ṣe pé o. Àdàbí tó bá yẹ pé Wùnmí, ìwọ kọ́ ló pa ìmọ́lẹ̀ ìlérí Olúwa ló kù, but tó bá yẹ pé ìwọ ló pa ìmọ́lẹ̀ ìlérí Olúwa, ọmọ alọ́ba Wùnmí, àti wọ́ o, àti gbogbo ẹ̀yin tẹ̀ ń tẹ̀lé, tẹ̀ ń support Wùnmí, lágbára Ọlọ́run, ọmọ òkú fẹ́yìn náà. Kì í ṣèpè nítorí pé ẹ̀ ń bo nǹkan tí ò yẹ kẹ́ ẹ bò. Ṣé ẹ̀jẹ̀ òrùn, ẹ̀jẹ̀ òṣàn lára Mohbad ni, àbí kì í ṣọmọ ẹ̀dẹ́ èèyàn, àbẹ́yàn kọ́kọ́ ló bí? Ó jẹ gbogbo owó ọmọ yìí, ó fojú ẹ̀ ráre, ó dẹ̀ tún pa tán, ó ò tún jẹ́wọ́ pé wọ́n ló pa, ó wá tún wá ikú ẹ̀, ó tún wá máwọn ẹlòmíín lọ́rùn. Tó bá ṣe wípé àwọn ìjọba bá wà so wicked tí wọn ò fẹ́ gbọ́rọ̀ kankan tí Prime Boy ń sọ, tí wọ́n mú wọn, tí wọ́n sọ pé kán lọ pa wọ́n nítorí pọ́n ti pààyàn, ṣé òkú á tún wá di mélòó lọ́rùn ẹ̀? Àjàrí ẹ̀ ìgbà tó yẹ pé irú ìyá Mohbad, irú ọmọ ẹlẹ́nu pẹ́tẹpẹ́tẹ tó kàn gùngùn agùnmánìyá àdúrà tán rí ẹ níbi tó ti ń pa ọmọ wọn, tí gbogbo wọn dẹ̀ gbẹnu dákẹ́ tán lè sọ̀rọ̀. Nǹkan tán tó fà á náà tí Kúdì náà ṣe jáde lálẹ́, tó náà ń sọ̀rọ̀, tó rò pé ó mọ̀rọ̀ sọ, tó ń castigate bàbá, tó ń castigate gbogbo èèyàn, tó sọ gbogbo èèyàn dá láìmọ̀ ṣe pé òun nìkan lòún mọ̀ ṣe ẹ́. In fact, it is highly disheartening.
Ẹ má bínú mọ́mì, ìyá Láìtọ̀n, ẹ káàbọ̀ o, ẹ káàbọ̀ sórí ètò.
Wọ́n tún ti wá, wọ́n tún ti rìn káàkiri, kọ́ lọ́ọ́ ṣàánú ayé wọn o. So ẹ wo, èmi ẹ̀yin Madam Jibe, mi ti rò pé mo fẹ́ sọ any other thing mo, torí inú tiẹ̀ ń bí mi pẹ̀lú ọ̀rọ̀ àwọn torí mo
Èmi kọ́ fẹ́ make ẹ má bínú mà, mo fẹ́ make correction kan tẹ kò ń ṣe correction náà, àfikún ni. Ẹni pé Kudi ò ní kò ṣe kó bá Spending sọ̀rọ̀ ipe nǹkan tí K Crown, but she has already implicated herself ma. Ìyẹn náà ṣe competition, yes, ṣóun kò lè
I know. Ó náà ni mo ebi nǹkan tó kọ́kọ́ sọ fún wa ni pé òun bá Spending sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni, tóun dẹ̀ ní voice VN
Ebi ẹ̀gbọ́n tí mo sọ ní irọ́ tó wá pa fún wa nìyẹn lálákọ̀ọ́kọ́.
ẹ bó ti implicate ara ẹ̀, so wá fẹ́ rògbò àwọn K Crown.
Bẹ́ẹ̀ ni ó wá ṣẹ̀ṣẹ̀ ń jẹ́wọ́, ó wá ṣẹ̀ṣẹ̀ ń jẹ́wọ́ ní ìsìn pé Spending K-Crown ló ń kọ gbogbo ẹ̀ fóun.
Ah, ó ti late. Ẹ
Ẹjọ́, kí ló ń parú rọ́ yìí sí? Ṣé nítorí monetization náà ni?
Bàbá la ó ti commit ara ẹ̀, kò bá sọ gbé tó sọ sí.
Àgbàlagbà láì ṣọmọ kékeré.
So èmi ò support àwọn Spending o, but àwọn ọ̀jìjọ máa bára wọn pa pò pọ̀.
Kọ́ máa fà á, kọ́ fà á gidi gan ni. Dẹ́nẹ́ tún wá ríru kún ìyẹn náà, ò ń ṣe mí, òun gbà mí. Àmọ́ nǹkan táwọn èèyàn ń ṣe báyìí fún lórí ọ̀rọ̀ justice for Mohbad, ṣéṣù ló ń wọnú ayé wọn ni, àbí kí ni nǹkan tó ń ṣe wọ́n? Ẹ máa sponsor bàbá, ẹ máa tún wà lẹ́yìn, ẹ tún máa bá wọn sọ àwọn ọ̀rọ̀, ẹ tún máa plan lẹ́yìn, ẹ máa ní WhatsApp group, ẹ máa sọ oríṣiríṣi ọ̀rọ̀, ẹ máa báyé bàbá jẹ́, ẹ máa sọ pé kán lọ bú bàbá. Ẹ jọ, kí ni nǹkan tó ń fà náà run justice for Mohbad? Torí èmi o, bí mo ṣe wà yìí o, mi ò rò pé mo bẹ́ẹ̀ nìkankan sọ̀rọ̀ lẹ́yìn Madam Comfy tí mo bá send nǹkan kan tí mo rí lórí page tí wọ́n pé ẹ wò ó tàbí nǹkan kan. Mi ì rò pé mo tiẹ̀ lọ́rẹ̀ẹ́ lórí justice for Mohbad. Tí n bá ti wá síbi, tí n bá ti dá sọ̀rọ̀ tán, tí n bá ti kúrò, mo lọ sùn nìyẹn. So I don't understand why people are doing this láti báyé justice jẹ́. Ṣùgbọ́n mo mọ̀ pé tán bá sọ pé àwọn ò ní fún wa ní justice, Mohbad ò ní sùn. Gbogbo wọn pátá tó bà justice for Mohbad jẹ́ pátá, láti ọmọdé dórí àgbàlagbà tán fẹ́ jọmọ ìrí justice, gbogbo wọn pátá làwọn náà máa lose ọmọ lágbára Ọlọ́run. Àyàfi tó ní kálukú bá fọwọ́ ọmọ wọn síbi tó wọ́n ń gbé, tó yẹ pé nǹkan tán bá gbọ́ kí wọ́n sọ síta, wọ́n á lò ó, wọn ò lò ó, kán sọ síta. Ṣé tàǹtí Kúdí wá sọ̀rọ̀ sí i nísìn, ṣé kò ti late after a year, going to about 1.5 years, tó wá bọ́ tàǹsìn tó níkun ẹ ti kún, ikùn ẹ ò tí ì bẹ́ dànù, kó bẹ́ kó já dànù. Irú ọ̀rọ̀ wo nìyẹn? Àgbàlagbà láìṣọmọdé, kí ni nǹkan tó ń keep gbogbo nǹkan báyìí sínú? Ọlọ́run foríjì mi, ṣọmọ tiẹ̀ lè kú kó máa sọ pé òun keep nǹkan kan sínú? Ẹ wá máa blame bàbá, bàbá ṣe báyìí, bàbá ṣe báyìí, bàbá ṣe báyìí. Bàbá yẹn nìkan nu gbogbo family ló dúró látijọ́ tó ló ń wá justice, tọ́lọ́ ń dẹ̀ máa fún rí, torí Wùmí ò gbọ́dọ̀ lọ scot free o. Tí Wùmí bá lọ scot free, Wùmí ò tún pa ẹlòmíì o, torí olórí burúkú ọmọ gbà lọmọ Wùmí yìí o. Ó mú nǹkan fọ ọmọ odidi ọkọ ẹ lórí, ó dẹ̀ rí pé ó pa, ó dẹ̀ rí pé ó pa, ó dẹ̀ wá ń rìn káàkiri, ó ń gba blog, ó ń gba gbogbo ẹ̀, ó ní kó máa sọ pé lòmíì ló pa á, ó tún lòún ṣerun, ó ń ṣe gbogbo ẹ̀. Wùmí, lágbára Ọlọ́run, Mohbad ò ní jẹ́ ó ṣe ọdún December yìí kó tó ó tiẹ̀ ní rọ́dún 2025 lágbára Ọlọ́run. Wérewère ló máa bẹ nítorí pé I'm so disheartening, I'm so down pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tó ń sọ nípa nǹkan tó ń ṣe yìí, tó dẹ̀ tún lórí láyà, tó dẹ̀ tún lo àwọn èèyàn against bàbá, tó wá sọ màmá Mohbad di dìndìnrìn, tó sọ àdúrà di dìndìnrìn, tó sọ gbogbo family Mohbad di dìndìnrìn despite the fact pé ó pa ọmọ yẹn. Kúdí, lọmọ nǹkan tó ń ṣe o. Bukky ò lè fi máa ṣe rádaràda o, ò lè máa fi Bukky, ò lè máa fi ta yín tiwa ní Bukky. Bukky ò dẹ̀ kí ń ṣe ẹni tó lè máa fi kó kàn lè máa wò ló pé lórí platform ẹ kó máa kàn máa wọ́n just anyhow, nítorí pé láti ilẹ̀ pẹ̀pẹ̀ ní Bukky ti jẹ́ olóòótọ́. Kò dẹ̀ kí ń firọ́ kan bo nǹkan kan lójú fún wa. Bó ṣe rí ló ṣe máa ń sọ. Ìwọ ló dá, ìwọ lèèyàn burúkú Kúdí, ìwọ lèèyàn burúkú, ìwọ ní evil, ìwọ ló wicked, ìwọ ló ń kó àwọn èèyàn burúkú jọ, lẹ́ ń wà nínú WhatsApp, lẹ́ ń dìtẹ̀ bàbá Mohbad, lẹ́ ń dìtẹ̀ Bukky, nítorí pé ẹ ti rí pé Bukky ní views. Bukky ò dẹ̀ kí ń jáde lójoojúmọ́. Ìwọ ẹ̀ náà ni o ò lè ṣe kó má jáde lójúmọ́ kan, ó dẹ̀ ló ń ṣiṣẹ́. Ẹ lọ wo Bukky, láàrin ọ̀sẹ̀ kan ó lè jáde lẹ́ẹ̀kan, ìgbà míì gan ọ̀sẹ̀ 2 ó lè má jáde jẹ̀ méjì lọ. Ó wá sọ pé wọ́n ń ṣe monetization, wọ́n ń ṣe monetization. Nínú ìwọ àti Bukky, ta ló ń ṣe monetization? Ó lóò ṣe justice for Mohbad mọ́, ó lọ sílé Nàìjíríà, ó lọ bò ó tún jókòó tì. Up till now, justice for Mohbad ni. Bí ó bá ṣe ń sọ pé ìwọ ò ṣe justice, mo ti kúrò bẹ́ẹ̀, wàá tún padà síbẹ̀ ni nítorí monetization. Má bú Bukky mọ́ o.
Mummy Ìmọ́lẹ̀.
Bí àmọ́ mi bá dé mo gbọ́rọ̀
Mummy Ìmọ́lẹ̀. Ẹjọ́ ìyá mi, má bínú. Ẹ rí Bukky ni, ẹ rí clean, flawless, fresh, clean, flawless skin.
Ọmọ ní Bukky sẹ́ẹ̀.
Ó ṣe búbóra. Ó tún
Ẹ rí ẹ rí ọyàn, ẹ rí gbogbo ẹ̀.
Ara ò tún ṣe jọ̀bọ̀jọ̀bọ̀, ó tún dúró.
Ọmọ gidi ní Bukky. Bukky fine gan.
Àwọ̀ tó máa lẹ̀ ni.
Kì í ṣègbà téèyàn bá tó pupa lèèyàn tó sọ pé èèyàn beautiful.
Bẹ́ẹ̀ ni.
Ẹ rí pé Bukky fine gan ni, kì í ṣe pé bóyá torí pé ó bóra àbí nǹkan kan.
Òun náà mo ń sọ pé ẹ rí dúró ẹ̀ ní smooth smooth skin láti òkè délẹ̀, àwọ̀ short, àwọ̀ everything, kò ṣẹ́ lẹ́yìn ẹ̀yìn ẹ̀ rege nice.
Ah, ah. Ẹ lè ẹ lè fi ẹ lè fi Bukky wé Kúdí o.
Ó firm, ara ẹ̀ firm ni, kò ṣe jọ̀bọ̀jọ̀bọ̀.
Bẹ́ẹ̀ ni, ẹ lè fi Bukky wé Kúdí o.
Lóde Every little thing wàá máa bú Bukky. Ẹ àmọ̀ pé jíjọ́ ń jà, but stop it.
Bukky dáa jù lọ one thousand times.
Wọ́n ní kò sọ̀rọ̀ straight, Bukky ló ń bú.
Ẹ ẹyin ẹ Ẹ dákun, kí tiẹ̀ ló wá kí ni nǹkan tó
Bukky ti ṣe yẹ̀ náà, ó dẹ̀ ti lẹ̀ pa. Ẹ̀rá rẹ̀ ó firm ni, kò ṣara jága jọ̀bọ̀jọ̀bọ̀ tí ó máa máa pọ́n lójú, tó máa máa pink, tó máa máa blue, purple. Stop it.
Kí ni Kí ni effrontery tó ní tó fi ń bú Bukky? Kí ni Bukky ṣe fún un? Kí ni Bukky ṣe fún un? Ẹ tó fi di pé ńgbà tó sọ̀rọ̀ lọ sọ̀rọ̀ bọ̀ lónìí, Bukky, Bukky, ṣé Bukky ní K-Crown tó ń bú ni?
Àtòrí pé wọ́n ń jà náà ni.
Wọ́n sọ ó lóun gbìjà K-Crown, ó bá gbogbo èèyàn jà, ó tún lọ bá ọ̀rẹ́ ẹ tímọ́tímọ́, ó bá jà. Kí nìkan tó wá mú bọ̀ lọ́dọ̀ K-Crown? Ṣé ò ti mọ̀ pé lórí burúkú ọmọ ní K-Crown ni?
Ọmọ tó ṣẹlẹ̀ tí ó fi bú Bukky, ó yìí ń dùn ún kí wọ́n máa nítara, kó máa jẹ jowú, jo ìjòwú ni. Wọ́n ní o sọ̀rọ̀ straight, wá ṣáà mú Bukky sínú ẹ̀ jà, jealousy bẹ́ẹ̀ ni. Stop it, ó ti ó tí ẹ lè hide ẹ̀ mọ́, ó ti over obvious now.
Òjòwú tó jẹjẹjẹjẹjẹ tó fi sọ pé òun gbọ́rọ̀ DNA.
The whole world is looking at you. Bukky èkìní kan, ó wà jealous. Thomas, stop it. Ó yẹ kó tiẹ̀ nípamọ́ra díẹ̀.
Ẹ wò ó, níparí, Madam Comfy, ẹ dákun, ẹni tẹ́ ẹ bá lè bá sọ̀rọ̀, it is high time kí bàbá dìde o. Gbogbo àwọn nǹkan tó ń jáde, gbogbo testimony tó ń jáde, they can use it. Ẹ jẹ́ kí bàbá jẹ́ ká mọ nǹkan tó ń fẹ́. Tí wọ́n bá fẹ́ kí Òdùmọ̀ṣù máa lọ, kán jẹ́ kó máa lọ, nítorí pé Òdùmọ̀ṣù ò ṣe nǹkan kan. Ìta fẹ́ ni pé kó Òdùmọ̀ṣù lọ. If we want to start afresh, some people are ready to donate if they want more money. Ọmọ ìlérí Olúwa yìí, ó gbọ́dọ̀ rí justice. Ẹ jẹ́ kí àwọn tó bá mójú bàbá kó bá bàbá sọ̀rọ̀, torí pé tí bàbá ò bá fi Odùmọ̀ṣù kalẹ̀, tó bá ní dandan dandan Odùmọ̀ṣù yìí ni, àwọn kan á pa bàbá tì. Tí wọn ò bá dẹ̀ rí justice, ojú máa tì wọ́n. Ojú ò ní tì àwa nítorí pa try. Àwọn kan náà dẹ̀ try fún bàbá yẹn. Ẹ jẹ́ kí bàbá make up mind wọn, kán dẹ̀ make decision wọn. It should be firm. A lè fi SAN sílẹ̀ ká sọ pé lọ́ọ̀yà kan tó ń gbèlú èyìnbó òun la máa máa lò, tá a dẹ̀ rí SAN tó ní chamber, tó ní àìmọye barrister lábẹ́, tó ń gbé Nàìjíríà, tó dẹ̀ tún jẹ́ pé criminal care lawyer ni, tó mọ gbogbo nǹkan criminal SAN, tó jẹ́ pé òun ló study, kẹ wá lọ mẹ́nìkan tó wà ní UK tí ò lè dé Nàìjíríà, tí ò dẹ̀ tún study criminal law, kẹ wá sọ pé òun ló máa máa ṣe ẹjọ́ yìí.
The earlier the better. Gbogbo nǹkan ò tí ì bàjẹ́ báyìí o. Wọ́n sì lè tún toxicology àti autopsy ṣe, kọ́ dẹ̀ ṣe DNA, kó dẹ̀ jẹ́ pé SAN Shittu ló máa ṣe é, and people are ready to still help him. But tó bá sọ pé àwọn ò ní f'Odùmọ̀ṣù lẹ̀, then it is left for him. Some people will just go and we leave him. Nǹkan tó bá dẹ̀ tibẹ̀ jáde, kí wọ́n máa ràn. Ọlọ́run á ràn yín lọ́wọ́. Madam Comfy, please, ẹ act o. Ọlọ́run á ràn yín lọ́wọ́. God bless you all. Thank you.
Ẹ kálẹ́ o. Ẹ kálẹ́ o.
Thank you, ẹ ṣé gan ni.
Yes.
Thank you so much. So ó dà bóyá ọ̀la, bóyá kí n tún try kí n pè wọ́n. Bóyá kí n try kí n pè wọ́n.
Ẹ jẹ́ kí Mummy Comfy, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n tún sọ lé lórí nǹkan tí mummy Mọ́lẹ̀ sọ. Ṣe rí bàbá, mo gbọ́ mo gbọ́n jù, kí wọ́n má fi kó bára wọn. Èmi mo gbọ́n jù. Ṣe rí tí ọgbọ́n bá ti pọ̀ jù fún ọlọ́gbọ́n, àbí tí ìmọ̀ràn bá ti pọ̀ jù, kọ́lọ̀ má jẹ́ kí wọ́n ó ṣi ìmọ̀ràn lò. Torí pé tí bàbá tó bá lọ disappoint public, gbogbo ẹ̀yin tẹ́ ń gbìjà wọn náà, ẹnu yín ò ní tọrọ, ẹnu yín kò ní tọrọ, because yín tójú yín rí lójú ọ̀rọ̀ bàbá gan.
Mummy Queen, Mummy Queen.
Má.
Mummy Queen, ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Má. Má.
Ẹ má bínú mà, kí tó sọ̀rọ̀ yìí. Ẹ káàbọ̀, ìyá Láìtọ̀n, ẹ tún ti wọlé again. Ẹ káàbọ̀ sórí ètò, Ọlọ́run rí yín. Ẹ Mummy Queen, ní tá a máa ṣe ni pé àdúrà lè máa fi ran bàbá lọ́wọ́. Ìjà yóò ń ṣe ordinary ká máa sọ pé Odumosu is going. Ọmọ aláṣẹ ni wa, tẹ bá jẹ́ òtítọ́ àti mò ń bọ̀, ìyá mi, mò ń bọ̀ mà, mò ń bọ̀, mò ń bọ̀. We cannot be saying gbogbo ẹni bàbá ń gbọ́ pé kinní kan ti ní kan vote, but it's our own voice wa, energy wa ló máa mú gbogbo tá à ń fẹ́ kó wá sí ìmúṣẹ, táwa náà dúró lótìtọ́ àti òdodo. We need to pray for him, we need to stand by him. Kò ṣe pé bàbá ló máa fi ète. Ẹ má máa jẹ́ ká máa tún sọ̀rọ̀ yẹn lọ sẹ́yìn. That is why.
Ṣe rí Kì í ṣe yí pé à ń sọ̀rọ̀ lọ sẹ́yìn.
Ẹ ó yé mi, àní àwa náà with our own backing.
Ẹ wò ó, ṣe rí, ẹ jẹ́ kí ká pe bàbá náà sí àkíyèsí pé ṣe rí Ìfẹ́ àníjù, ẹ má jẹ́ ká ní ìfẹ́ àníjù, ìfẹ́ àníjù tí a ní sí bàbá.
Odumosu is going, níta máa sọ nìyẹn. Wọ́n máa wọ́n ti pé wọ́n ti sọ àwọn tó máa pe. Ah, ìyẹn kọ́ la ṣẹ́rí bó ṣe pé bí bàbá ṣe mistake gan, no, no, no. Ṣẹ́rí, ẹ jẹ́ n sọ ọkọ̀ fún yín, ìjà yìí gan kò ń ṣe ìjà bàbá nìkan. While we are all here, àwọn ó yẹ ká ti máa sùn. Ọlọ́run ló commission wa o. Àwọn kan ṣáà wà tó dá sọ̀rọ̀ yìí. Ọlọ́run gbé wa dìde, iṣẹ́ tọ́lọ́run gbélé wa lọ́wọ́ ni. It's not only bàbá, it's not about bàbá. Kò ṣe pé bàbá tí àwa gan yìí la máa dìde láti lè ṣiṣẹ́ Ọlọ́run tá a dẹ̀ máa ṣe dé béèrè. That is the state. Odumosu is going no matter what, kò lè force ara ẹ̀. It's not bàbá. Àdúrà yẹn ni pé Ọlọ́run tó ń wà lórí ìtẹ́, tó ń ṣèdájọ́ tí gbogbo nǹkan ń lọ báyìí, òun náà ló máa minister sí bàbá àti every one of us ló máa do the right thing.
Ìgbà tí gbogbo wa ń sọ pé Odumosu must go in, tí bàbá yìí insist pé ká sì tún máa dìbò, káwọn èèyàn lọ máa dìbò, kí wọ́n lọ máa comment pé Odumosu must go in, but lórí comment ó wà obviously pé
Ẹ ṣe mọ̀ pé àwọn ṣe mọ̀ pé àwọn kan náà ló ti bàbá òun dédé take decision ẹ̀. Àwọn kan náà ló máa advice, but tọ́ba làṣẹ. Èmi kàn fẹ́ dé, ẹ jẹ́ ẹ fi gbogbo ẹ̀ sọ́dọ̀ Ọlọ́run. When we be talking, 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 ẹ gbàgbé pé tọ́ba làṣẹ.
Ma.
Ṣọlọ máa ní pé máa yẹn ń ṣe ohun tí ò dáa, àwa ní kó dúró bẹ̀. Àwa gan ṣá expect gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí ni. Ìbọ́lọ̀ ló ń ṣe revelation, ló ń níbi I expect ibi tí ta ti ń bọ̀, ta dé àti ibi tí à ń lọ tó máa jẹ́ sí ayọ̀. Tọ́ba làṣẹ, just put it on that with our action. Àwa náà jókòó náà á sùn. Ẹ wo time tí ó yẹ ká ẹlòmíì á yẹ ká ti wà lórí bẹ́ẹ̀dì, àwọn míì bẹ́ẹ̀ yá ibi iṣẹ́. Everybody, tọ́ba làṣẹ. Ṣé ní gbogbo pé bàbá ẹ fi ẹ lé àwọn tó handle wọn handle ẹ. It is well, ma. Thank you, ma.
Ẹ ṣé gan ni, Queen Wumix. Ẹ ṣé, thank you so much. Plan B, Plan B, ṣe wà ń bẹ̀?
Yeah. Ẹ káalẹ́ gbogbo ilé, ẹ̀yin òbí.
Ẹ kalẹ́ o. Ẹ kalẹ́ o.
Ẹ̀yin òbí dáadáa, ẹ̀yin òbí dáadáa. Ọlọ́run á dúró tì yín. Ẹ ti gba, ẹ ti, wọ́n ti bú yín, bú yín, bú yín, wọ́n ti sọ gbogbo ẹ̀. Ẹlòmíì gan bú èmi gan àpà. Màá kàn máa wò wọ́n báyìí ni. Ṣùgbọ́n ẹni tó bá ní irú aṣọ lórí ìkọ̀, ìyá máa jẹ. Mo sọ fún yín jọ́ kan pé ìyá àṣìṣe máa jáde. Ìyá máa jẹ ọ̀pọ̀lọpọ̀ àwọn tó mọ̀ òtítọ́ náà kì í sọ. Olórin kan ló kọrin yẹn pé ẹni ṣe kó múra sí Ẹni ṣèkà kó múra síkà, àtòrè àtìkà ìkan ò ní gbé. Ah, ọmọ aráyé kán ní máa ṣe é níṣó. Ẹni tó pa kò ń ṣe ẹran náà pa náà. Ìyá ọmọdé ń gbọ́ gbogbo tó ń sọ yìí, àti tó ń jáde àti tó jáde, nítorí ìjẹkújẹ. Mo sọ lọ́jọ́ kìíní àná, òbí bímọ kò ní kó má pọ̀ ọmọ, ọmọ ò ní kó má pa bàbá, bàbá ò ní kó má pọ̀ ọmọ. Ṣùgbọ́n a ti wáyé ayé iná tá gba ẹ̀kọ́ jáde, opportunity ni ẹ̀ tó máa wáyé máa wáyé, but Ọlọ́run kì í ṣiṣẹ́ kó ṣe ibi pẹ̀lú ẹ̀. Gbogbo wọn náà máa jìyà, everybody wọn náà máa jìyà. Ìyà yìí ó ti súnmọ́ tòsí, gọ́ọ̀mẹ̀ntì gan ti mọ̀, àwọn kan ti dá sí i ní dáadáa, wọ́n dẹ̀ máa fìyà jẹ gbogbo wọn. Tí ó ti yẹ wọ́n máa face manslaughter. Bó ti máa sọ fún yín, gbogbo wọn náà máa face manslaughter. Ọ̀ nípa wọn, wọ́n máa face ẹ̀, wọ́n máa jìyà ẹ̀. Kò sẹ́ tó ṣe kà tó fi gba dáadáa, kò sẹ́ tó ṣe dáadáa tó fi gba ìkà. Ilé ayé náà ti máa jìyà wọn. Gbogbo ẹ̀kọ́ ní dákẹ́ ni o. Ẹ máa dá ẹ̀yin tẹ́ ẹ̀ ń ṣe dáadáa, ẹ̀ ní dákẹ́. Àwọn tí ò ṣe dáadáa kọ́ máa ṣe lọ, àwọn náà mọ̀ lọ́kàn wọn. Kò sẹ́ tó mọ̀ tún, kò sẹ́ tó mọ̀ sí. Ó máa ń ṣe mí láàánú, ó máa ń ṣe mí lẹ́yìn pé àwọn èèyàn dẹ̀ mọ̀ òtítọ́, wọn kì í sọ gbogbo tó ń ṣẹlẹ̀ yìí. iPhone lèmi náà lò, kò sí èèyàn kan mo fẹ́ fún sample. Èèyàn kan ó fi iPhone wọn níṣẹ́ lọ sí Nàìjíríà, ó sọ pé iPhone yẹn sọnù. Ẹ̀ ó tó yẹn dẹ̀ ń gba gbogbo message tán fún àti játijàti tó ń ṣe Nàìjíríà, ó dẹ̀ wà lórí fóònù onítọ̀hún yẹn. Ṣó ti yé yín? Ìyà máa jẹ wọ́n. Ó pé ó yá ni ṣèbọ́n tí lọ́dún kan àbọ̀ ń ṣe àbọ̀dún tó bá máa pọ́ ọdún 2, everything máa wà òkè láìpẹ́ láì jìnnà. Ẹ kàn ní dákẹ́. Ẹ̀yin tẹ̀ ṣe dáadáa ni o, kò sí kẹ́ má jà o, ẹ máa jà, ẹ tún máa settle ẹ̀ ní. Gbogbo ẹ tẹ̀ ṣe dáadáa, kẹ́ settle ẹ̀. Mo fọlọ́run bẹ̀ yín, kẹ́ settle ẹ̀. Tó ti ẹ̀yin tẹ̀ ṣe dáadáa ni o. Àwọn tó ṣe burúkú, tó ṣe kémi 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 kémi, ẹ ti mọ̀ wọ́n, ẹ fi wọ́n lẹ̀ sáyé wọn bọ́. Ẹ ní ẹ̀yin tẹ̀ ṣe dáadáa, ẹ má dákẹ́ tó kẹ́yìn náà kẹ́ bá lè gbẹ̀sán ẹ̀. Tó ti yé, mo fọlọ́run bẹ̀ yín, Ọlọ́run mo fi bẹ̀ ẹ, kò ní sú yín o. Àwa tá a wà ní tá a kàn dákẹ́ yẹn, tá a sọ, tá a gbé, tá a ṣe ó sì àgàn face many things tó kò sẹ́ tó máa wà tí ò ní dùn. Kò sí dọ̀rọ̀ kí n má máa wà lórí line, má kàn máa wo gbogbo everybody ni. Tó ti yé ní dẹ̀ máa ń bí mi gan-an nítorí pé mo ò ní ṣèkà, mo dẹ̀ ní fẹ́ kàn ṣèkà fún mi. Tó ti yé yín, mo fi Ọlọ́run bá bẹ̀ yín, mo dúpẹ́ lọ́wọ́ yín gidigidi gan. Ọlọ́run á dúró ti lé yín, á dúró tọ̀nà yín. Ẹlẹ́kàn máa bú yín níṣò, èébú ò kì í so ìgbẹ̀yìn wọn. Ah, ó dẹ̀ ń dùn wọ́n, ọ̀ ní sọ síta ni. Ṣó ti yé yín? Ó ń dùn wọ́n gidigidigidi gan-an ni. Ìyá Mohbad náà ó ń dùn ún bọ̀, kò ní sọ. Tó bá wẹ̀, tó bá dá wẹ̀, tó bá dá wà, ó máa mọ̀ pé nǹkan tóun ṣe ò dáa. Ó máa mọ̀ fún a ẹni tó ṣèkà mọ̀ náà. Ó kẹ́ tó máa sọ fún bọ́, wọ́n sọ fún, kò dẹ̀ fẹ́ gbọ́, ó máa jìyẹ. Òun ló bí ẹ̀yìn kọ́lẹ̀ bí náà, but ara ń ta gbogbo wa, ó ń dùn wá lẹ́gbẹ̀ẹ́ ọkàn. Kò ṣe játijàti lélẹ́yìí, rédèrèdè làwọn tó ń support wọn, tó ń support nǹkan tó dáa. Ìyá dẹ̀ máa jẹ wọn, tí ò jẹ wọn lórí tiwọn, á jẹ ọmọ wọn, á jẹ wọn lórí ọmọ ọmọ wọn. Kò ń ṣe pé kí ẹ̀san ní ọmọ Ọlọ́run. Ọlọ́run ò bí wọn kò bí ẹ̀san. Ẹ̀san yìí máa ké. Ó kù díẹ̀, ó kù díẹ̀, ó ń bọ̀, ó ń kọlẹ̀kùn nínú ilé wọn lọ́wọ́lọ́wọ́. Ọlọ́run máa fi àjẹ wọn. Mo kí yẹ kú ọdún, ọdún ayabo àṣeyáṣẹ́ mi.
Oh, thank you so much, everybody o. Ọ̀la a tún máa sọ, a tún sọ̀rọ̀ lórí ẹ̀. Èmi tẹ̀ fi pé bóyá voice note, I mean recording tí Kudi fún ara ẹ̀ tó record, pé bóyá òun ló fẹ́ wá play fún wa so that ká bá lè máa jẹ yẹn títí wọ ìgbà tán máa ṣí coroner inquest. A mọ̀ pé recording third party.
Ajia Ajia ò tí ì sọ̀rọ̀.
Madam Comfy, ẹ kalẹ́ mà. Ẹ kalẹ́ mà o.
Alájà, ok.
Yes, ẹ kalẹ́. Ẹ kú ètò, ẹ kú ọ̀rọ̀ ọmọ o.
Ẹ kalẹ́ o.
Àní fi irú ẹ̀gbá lágbára Ọlọ́run. Mú kí gbogbo ẹ̀yin ìyá mi tẹ̀ ń bẹ lórí ètò. Madam Comfy, ẹ kú iṣẹ́ o. Ẹ kú iṣẹ́, ẹ̀ ní gbà láburú lágbára Ọlọ́run. Ẹ wò ó, ṣe rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Ẹni tó bá ń wo òye ọ̀rọ̀ tó dẹ̀ mọ ibi tí gbogbo ọ̀rọ̀ ń lọ, ọpẹ́ ló bá dé, torí pé ìgbà míì ẹlòmíì á fẹ́ ṣèkà fún yàn, Ọlọ́run á padà wá fi já sóore.
Ẹ wo àtìgbà tí wọ́n ti ti corona ń sìn, àwọn tó ń lọ ṣiṣẹ́ yẹn, wọ́n rò pé ká làwọn fẹ́ fi ṣe. Ọlọ́run wá ní oore ló ń já sí, because tí wọn ò bá ṣe báyìí, ẹ mọ̀ pé gbogbo àṣírí tó ń tú yìí náà kò ní tú, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Gbogbo àṣírí tó ń tú lóríṣiríṣi kò ní tú. So ìkà làwọn rò pé àwọn ṣe, oore lọ́lọ́run fi ló já sí. So gbogbo èyí tó kù, èyí tí Kúdí ń sọ, tó bá ń gbọ́, tó ní òun gbé nǹkan sínú, tó bá wù kó tú síta ní ìsìn bó tiẹ̀ ṣé o mọ̀, àwọn Yorùbá kúnná máa ń sọ pé owó máa ń dì mọ́ olówó lọ́wọ́. Gbogbo ọ̀rọ̀ tó ń sọ yìí ní ìsìn, à Bukky Jesse káre, á ti tú gbogbo ẹ̀ tó jẹ́ pé inú èèyàn ó dùn. Ṣe rí ẹ̀yin olórí ẹbí, Bukky Jesse àti àwọn Daddy York nǹkan kan gbogbo àtàwọn màmá mi tí wọ́n wà lórí ètò yìí, gbogbo àwọn tí ò tí ì jẹ́ kí justice for Mohbad kó kú nìyẹn, àti gbogbo àwọn tán tí tátà ń fẹ̀mí bá a lọ yìí, because tí òun bá ṣe bẹ́ẹ̀ ni, ẹ wò ó, tí Bukky Jesse bá ti dé, tó bá jẹ́ pọ́rọ̀ méjì mẹ́ta náà ló bá máa sọ, ẹ dẹ̀ rí òótọ́, ó dẹ̀ máa tú àṣírí wọn. Ẹ wo orú èyí tó ṣe fún tìkabọ̀dí, ẹ wo bó ṣe ń gbọ̀n kiri. Kí wá ní èrè, kí ni èrè tí Kúdí ní lọ́wọ́ ní ìsìn báyìí, tó ní ọ̀rọ̀ tóun ti gbọ́ láti bí oṣù bíi mélòó tán, wá ń gbé ọ̀rọ̀ tó ní hà, ọ̀rọ̀ tó wà nínú kó jẹrà mọ́ nínú, kó jẹrà mọ́, because kò wúlò ní ìsìn báyìí. Gbogbo wọn kan bàbá yìí má gbélébù, wọ́n sọ pé bàbá ò wá, bàbá ò wá, bàbá yẹn ò wá justice fọmọ rẹ̀. Kí lèèyàn fẹ́ ṣe tó fẹ́ tún kọjá ìjọba? Wọ́n ti gbẹ́jọ́ lọ ilé ẹjọ́ láì túmọ̀ pé Ọlọ́run má jẹ́ ká fọ̀rọ̀ lọ̀ka ẹni tá a ní kó kíni lójú láì mọ̀ pátá ló fi sẹ́nu. Èyí ò tún jẹ́ ti lọ́ọ̀yà tí wọ́n tún gbà. Ẹni tá à ń tó àṣírí fún òun náà ló tún ta bàbá síta. Àwọn tẹ̀yìn, àwọn tẹ̀ sì ń jà, tí ì bá ṣe pé irú yín tẹ́ dúró lọ́tún lọ́sì tẹ́ ẹ̀ jẹ́ kí wọ́n wó bàbá yìí lulẹ̀. Ṣé mọ̀ pé gbogbo àwọn èèyàn tí wọ́n wà bíi náà tán láwọn ń jà fún justice, bí irú ọ̀rẹ́ yín ti bíbá kí n mọ̀ dákọ rẹ̀ tó náà lòun ní èyí ń tẹ́ ní ọmọ ológun, tó lòun náà ní information lọ́wọ́, tó yín jẹ, tó yín jẹ. Kí ni yíyín jẹ rẹ̀ ní ìsìnkí, lèrè rẹ̀ ní ìsìnkí náà fẹ́ gbà ń bẹ̀ báyìí? Irú rẹ̀ náà ní ti Kúdí yìí nísìn. Kí lèrè tí wọ́n fẹ́ gbà ń bẹ̀ nísìn tó ti dì mọ́ wọn lọ́wọ́? Ẹ̀dẹ̀ ń sọ pé bàbá yóò wá justice. Tí bàbá yóò bá tiẹ̀ wá wá justice, kí ló dé ẹ̀yin tẹ́ ẹ ti rí àṣírí yìí, kí ló dé tẹ́ ẹ ṣe gbé síta? Kẹ́yìn gan wá dúró, kẹ́ wá jà, kẹ́ wá gboríyìn oríyìn tí wọ́n ń wá kiri. Kán kúkú wá gbà náà, kán mọ̀ pé tọ́ àwọn làwọn tiẹ̀ wá jà fọmọ yìí. Ẹ̀dẹ̀ mú bàbá yẹn nǹkan má gbélébù, ẹni kò wá justice, kí ló tún fẹ́ ṣe? Ṣebí téèyàn ò bá lè, àwọn tí ò lè sọ̀rọ̀ fún bàbá, ẹ wo gbá tí tìkabọ̀dí wọ́n ní kó lọ bá bàbá, láì mọ̀ pé olórí burúkú tiẹ̀, nǹkan tó wá dàrú náà ló wá dàrú. Àkúkú bí ọmọ lásán. So kó lọ bá bàbá, olóhùn ò lọ bá wọn, ó tún ń ṣe damage control lórí social media. Èyí táwọn Yèyé Kúdí náà tún lóun mọ̀, wọ́n tún gbé síkùn. Ó wá gbogbo tó bá wù kó sọ, tó bá wù kó gbé wọ 2000 bí 25, kó jẹrà mọ́ nínú, tó bá wù kó ṣe, bí ò bá wù kó máa ru oyún rẹ̀ kiri. Ọdún tó bá tó bí kó máa bí, because téèyàn bá lóyún ọ̀rọ̀ ńgbà míì tí ò bá bí, ọ̀ràn ni fún un. Kí ni gbogbo òsì tó ń sọ? Òótọ́ ọ̀rọ̀ tí Bukky Jesse ń sọ, tí ìyá oníyà ń sọ, òun ló jẹ́ kí gbogbo ayé ó fẹ́ràn rẹ̀. Bẹ́ẹ̀ ṣe ń wò mí yìí, wàhálà, gbogbo àwọn èèyàn mi tájọ wà, wọ́n mọ̀ mí. Sòótọ́ kó níyì, ó yá ju kẹ́ máa parọ́ lọ. Téèyàn bá dẹ̀ ń parọ́ lẹ́gbẹ̀ẹ́ mi báyìí, tí n bá ti rí, màá sá fún ni. Kí wàá lẹ̀ mú irú oore tẹ́ ẹ rí látara bàbá yẹn, tẹ́ ẹ mọ̀ pé justice yìí náà ní kálukú ń wá, tẹ́ ẹ wá lè sọ síta látijọ́ yìí tí wọ́n ti ṣe? Yèyé Kúdí náà ṣẹ̀ṣẹ̀ wá bọ́ta ní ìsín, wọn á sẹnu yánmọ́yánmọ́ òṣì, ó ní kinní kan kinní kan. Ẹ jọ̀ọ́, kinní kan ò yé mi. Ṣé wọ́n fẹ́ ta information yẹn ni? Ṣé wọ́n fẹ́ jẹ́ ni? Àbí kí ni ó dà fún? Ẹ dákun, ẹ dá mi lóhùn, ẹ jọ̀ọ́. Hello mà. Hello.
Gbọ́ yín, ó dà pé wọn mi kọ́fì wà lórí.
Ẹ mo ní ẹjọ́ Information tí gbogbo wọn láwọn ní lọ́wọ́ yẹn tí wọ́n tó fi wá dásìkò yìí, ṣé wọ́n fẹ́ tà á ni mà? Ṣé wọ́n fẹ́ tà á ni?
Yé wà, àwọn náà la máa bí.
Àbí kí ni wọ́n fi ń ṣe títí tó fi dàsìkò yìí?
Ó ti stale, no, ó ti stale, ó ti stale mọ́, ó ti stale mọ́ lọ́wọ́.
Ẹ̀ẹ́dẹ́.
Ó ti bu mọ́ wọn lọ́wọ́.
Ó ti stale. Ó ti ó ti dẹbu, ó ti gbàǹjo
Ó ti bu mọ́ wọn lọ́wọ́ ni.
Ọmọ nǹkan tí mò ń sọ, kí ló dé tí wọn ò ti fi sọ láti ilẹ̀ tẹ́lẹ̀ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń sọ nísìnyí ni mò ń sọ ń sìn pé kí náà fẹ́ fi ṣe.
nísìnyí, gbàǹjo. No, wọ́n fẹ́ gbé àwọn wọ́n fẹ́ fi ṣe first hand information, first hand informant. Àwọn náà fẹ́ fi wọ́n fẹ́ fi Wọ́n fẹ́ fi ṣe kinní.
Orí wọn ti burú dànù. Tó kí ni kí ni wọ́n wá ń bú bàbá Mohbad sí pé bàbá Mohbad ò wá justice? Ṣé bàbá yẹn fẹ́ ṣe ju rẹ̀ lọ ni?
Ájìyà, ájìyà.
Náà.
Wọ́n fẹ́ gba ògo lọ́wọ́ Ọlọ́run ni. Wọ́n fẹ́ kí yọ pé àwọn ni wọ́n fẹ́ gbògo àbẹ́ẹ̀rí. Wọ́n ń bọ́ lọ́run, wọ́n ń challenge Ọlọ́run, ń bọ́ lọ́run dọ́gba. Ìyẹn náà ṣe fi sọ́wọ́ tó fẹ́ sòótọ́ tọ́ dẹ̀ ń wá pé wọ́n ń wá àwọn tó pààyàn tẹ̀dẹ̀ nírú àwọn information wá gbé dání.
Ó ga o, ó mà ga o.
Ọlọ́run á bàjẹ́ mọ́ wọn lọ́wọ́ níta ti gbọ́. Ọlọ́run á ṣèdájọ́ oníkálukú.
Àbájọ tó fi ẹ wo gbogbo nǹkan tí wọ́n sọ lórí ti ọ̀rọ̀ DNA. Ṣe mọ̀ pé níjọ́ tí Bukky Jesse tó sọ gbogbo ọ̀rọ̀ yìí síta, wọ́n ní irọ́ ló ń pa. Woman yẹn tún sọ fún wọn pé tó bá jẹ́ pé irọ́ ló ń pa, kí wọ́n jáde. Ṣé wọ́n rẹ́ nìkan kan jáde? Ọ̀rọ̀ yẹn náà ló tún jáde nísìn o. Ẹ wá ní kò ní máa bá Bukky Jesse jà. Kí ló ń ṣe gbogbo yẹn fún? Ṣẹ̀dẹ̀ tún wá rí lórí ọ̀rọ̀ ti Òdùmọ̀ṣù? Madam Comfy, ẹjọ́ tẹ́ bá rí bàbá bá sọ̀rọ̀, gbogbo àwọn èèyàn tó ń dìde sí wọn, tí bàbá bá rò pé bóyá àwọn làwọn ń jàjà yìí, àwọn kọ́ o, Ọlọ́run ni o, àtàwọn tó support wọn, because wọ́n ní ohun èèyàn náà lóhun Ọlọ́run. Ṣó ti yé nsìn? Tí bàbá bá rò pé, ṣe mọ̀ pé wọ́n ṣe kọ́kọ́ ṣe nígbà tí lọ́ọ̀yà àkọ́kọ́ náà nìyẹn, ìgbà tí wàhálà pọ̀ àti 70-30, kó tó di pé bàbá ṣẹ̀ṣẹ̀ wá tí wọ́n fi kúrò lọ́wọ́ rẹ̀. Tán bá tún fi lè ṣe léyìí, àwọn gan ni wọ́n wá da justice yẹn rú. Kò sẹ́nì kankan tó bá wọn dàrú. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá máa rí wọn bá sọ̀rọ̀, ẹ bá wọn sòótọ́ ọ̀rọ̀ níbi tán bá ti ń gbọ́. Eléyìí kì í ṣe ẹ gbọ́ nǹkan táwọn ìyá mi sọ ń sìn pé kódà tán bá tún nídìí owó, ṣé bí sáwọn ni wọ́n bímọ ni? Ṣé bí bàbá ló lọ ọmọ bẹ́ẹ̀ tí bó ṣe ń káwọn èèyàn lára? Ẹ tún wo, ẹ wo orí owó tí wọ́n ti ná. So tí bàbá bá ní Òdùmọ̀ṣù ni, àjẹpá àwọn gan-an ni wọn ò ní nǹkan kan ṣe. Ó jẹ́ mọ̀ràn ti tèmi o. Ẹ ló mà.
Thank you. Ẹ ṣé gan ni o.
Ẹ ló mà. Yes ma, ẹ ṣe.
Thank you. Ẹ ṣé.
Ọlọ́run ó wà pẹ̀lú yín o. Ẹ bá bàbá sọ̀rọ̀ o.
Ẹ ṣé gan o. Thank you for your submission.
Òdùmọ̀ṣù must go o. Kí wọ́n gbé gbogbo iṣẹ́ lé San City lọ́wọ́, kọ́ mọ ibi tí wọ́n bá ń lọ two thousand and twenty five Ọlọ́run á ṣe nírọ̀rùn o, à á sọdún ayọ̀ o.
You are very right. You are very right. Àmín o. Àmín Jésù.
Kí ni yẹn ní advance o.
Ah, tó two ń bíbà. Ẹ ṣé gan ni o.
Ẹ wo, àwa tẹ̀ ti wà ní tò four, a ti wà ní four lọ́dọ̀ wa bíi tó four.
Thank you, everybody.
Ó yẹ kí n ti sùn.
Ó ga o. Ẹ ṣé gan ni o.
13 minutes to 4, 13 minutes to 4 lọ́dọ̀ wa sí.
Ó lágbára. Ẹ ṣé gan ni o. Thank you so much, everybody.
Yes ma.
Ó dàárọ̀ o.
Ojúmọ́ ire ló máa mọ́ wa. Ẹ ṣeun o.
Good night, everyone.
Ẹ kú gbogbo gbà. Yes ma.
Mummy Jí babe, ó dàárọ̀ o.
Network mi dá lẹ́nìí, lèmi náà ní kí n dá sí i.
All right. Ẹ ṣé gan ni.
Ẹ ṣe, yòókù di lọ́la.
Thank you, the commenters. Ẹ ṣé gan ni o.
Mummy Jíbe, ó dàbọ̀ o, gbogbo
God bless you.
Ó dàárọ̀ mà.
Yes o.
ẹ̀yin lé. Ó dàárọ̀ o, ẹ ṣé o, ẹ ṣé.
Ó dàárọ̀.